Ẹ kú dédé ìwòyí. Ìròyìn ní ṣókí ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Dámilọ́lá Oyèṣọlá ni oníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Tinubu yóò lulẹ̀ lọ́dún 2027. Kí ló dé tí ẹnu ń kun Àdùnní Adé lórí ayélujára? Ìròyìn ọ̀hún rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àwọn onílù fi ìlù dárà lásìkò tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ rí, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá gbàlejò igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, Àtíkù Abubakar, nílé rẹ̀ nílùú Iléṣà lọ́jọ́ Ẹtì ọ̀sẹ̀ tó kọjá. Lára nǹkan táwọn onílù tó wà níbi ìpàdé Àtíkù àti Arẹ́gbẹ́ṣọlá náà fi ìlù náà sọ ni pé Tinubu yóò lulẹ̀ nínú ìdìbò ọdún 2027. Nílé Arẹ́gbẹ́ṣọlá ni Àtíkù ti jẹun àárọ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ rí lọ́jọ́ náà pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ lágbo òṣèlú. Alhaji Namadi Sambo, tóun náà ti fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò ìjọba Goodluck Jonathan náà kọ́wọ̀ọ́-rìn pẹ̀lú Àtíkù lọ sílé Arẹ́gbẹ́ṣọlá. Arẹ́gbẹ́ṣọlá àtàwọn àlejò rẹ̀ wà lórí ìjókòó nínú ilé ìgbàlejò rẹ̀ nígbà táwọn onílù bẹ̀rẹ̀ sí í fi ìlù sọ pé Tinubu máa lulẹ̀ lọ́dún 2027, èyí tó túmọ̀ sí pé Ààrẹ Bọ́lá Tinubu yóò fìdí rẹmi nínú ìbò ààrẹ ọdún 2027. Gbajúgbajà òṣèré tíátà Àdùnní Adéwálé tí ọ̀pọ̀ mọ̀ sí Àdùnní Adé ní ẹnu bẹ̀rẹ̀ sí í kùn ní òwúrọ̀ ọjọ́ Ajé lójú òpó ayélujára X. Ọ̀rọ̀ kan tí wọ́n sọ nípa gbajúmọ̀ òṣèré náà ló ṣokùnfà bí ẹnu ṣe ń kùn ún. Bó tilẹ̀ jẹ́ pé BBC kò rídìí ọ̀rọ̀ náà fi múlẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn iléeṣẹ́ ìròyìn ayélujára ló gbé ọ̀rọ̀ ìròyìn náà síta pé Àdùnní sọ pé bí òun ṣe lẹ́wà tó, òun kò rí ọkùnrin láti fẹ́ òun gẹ́gẹ́ bí ìyàwó. Ìròyìn náà ní Àdùnní sọ nínú ìròyìn kan pé mo jẹ́ obìnrin tó ní ẹwà púpọ̀, èyí tó ṣílẹ̀kùn ọ̀pọ̀ àǹfààní fún mi tí ọ̀pọ̀ sì nífẹ̀ẹ́ mi. BBC ṣèwádìí lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n a kò rí ìdí ọ̀rọ̀ fi múlẹ̀. Àdùnní Adé fún ara rẹ̀ náà ti wá jáde síta pé irọ́ tó jìnnà sí òótọ́ ni ọ̀rọ̀ náà. Àdùnní jẹ́ kó di mímọ̀ fún àwọn iléeṣẹ́ ìròyìn tó gbé ìròyìn náà síta pé tí wọn kò bá wọ́gi lé ìròyìn ọ̀hún, òun yóò gbé wọn lọ sílé ẹjọ́. Ó ní òun fún wọn ní wákàtí 24 láti wọ́gi lé ìròyìn náà. Mo rọ̀ yín pé kẹ́ gbé ìròyìn náà wálẹ̀ kí àwọn agbẹjọ́rò mi tó kàn sí yín. N kò nífẹ̀ẹ́ sí lílo orúkọ mi pẹ̀lú ìròyìn òfegè tí ẹ kò fìdí ẹ̀ múlẹ̀ kí ẹ tó gbé síta. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Tinubu yóò lulẹ̀ lọ́dún 2027. Kí ló dé tí ẹnu ń kun Àdùnní Adé lórí ayélujára? Ẹ má gbàgbé láti kàn sí wa lórí ayélujára bíi ti Facebook, Instagram, X, TikTok, WhatsApp àti YouTube. Kó tó dìgbà míì, orúkọ tèmi ni Dámilọ́lá Oyèṣọlá.